Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkànbí Ọlọ́ba. Mo kí wa ní kíkí tó lọ́lá jùlọ. Mo ṣẹlàbọrú ẹ̀làbọyè ẹ̀làbọyè bọ́ ṣiṣẹ́. Wà ń bẹ̀, wà ń bẹ̀, wà màmá wà ń bẹ̀ ni o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Mo kí gbogbo ẹ̀yin aṣíwájú wa nílẹ̀ Yorùbá. Ọlọ́run Elédùmarè á jí kárí yín pẹ́. Wọ́n á tara bẹ́ẹ̀ mo kí bàbá mi Ààrẹ Almaroof, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹ má dé ọmọ Àtìbà. Mo kí yín bàbá Kẹ́mi Ológun. Wà ń bẹ̀, wà ń bẹ̀ yìí, ó màmá wà ń bẹ̀ ni. Fún wọn tó bá mọ ẹni tó ń jẹ́ Ààrẹ Almaroof, ọdún ni wọ́n wọ́n ṣàìmọ̀ fọlọ́kọ bẹ́ẹ̀. Fún wọn tó bá mọ̀ wọn, píṣọ̀ wọn ló ń wò yìí. Ọlọ́run járí bàbá yìí pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló pè mí pé Àkànbí Ọlọ́ba, ó wo ọ̀rọ̀ tí Sàásù sọ sí bàbá wa Lámídì, kí Ọlọ́run ọba Elédùmarè kó bá wa foríjì bàbá yìí, kó bá wa pa àṣìṣe wọn rẹ́. Tí mi gbọ́rọ̀ tí Sàásù sọ tó ń fi wọ́n kọ́rọ̀ sọ, èmi ò ń láìkì kí n máa sọ̀rọ̀ ẹni tó bá ti jáde láyé. Mi nífẹ̀ẹ́ sí, torí pé gbogbo aládágbádá kú, sẹ́ni awáyé má kú ò sí. So ẹni tó bá ti lọ, èmi ò ń fẹ́ sọ̀rọ̀ ẹ̀. So that is reason why tó dàbí pé mo ṣe àìsí, mo kọ̀ ara ọ̀rọ̀ tí Sàásù sọ, mo kọjá níbì kan bẹ̀ lánàá ni. But lórí ọ̀rọ̀ tí Sàásù sọ sí bàbá wa Lámídì, ikú bàbá yèyé, ọba tó ju gbogbo ọba lọ, ọba ńlá ni bàbá yìí. Wálé ayé, orílẹ̀ ayé lò, orí gbà lò, ìgbáyé ayé gbà fún. Tó bá ní kéèyàn fi ọlá èèyàn tọrọ, bàbá wa Lámídì Aláàfin, ó ṣe é fọlá rẹ̀ tọrọ. Kábíyèsí ni, tá a bá rí mọ́kọ́, ọba tí ń fọba jẹ ni. Kí Ọlọ́run bá wa forí jì bàbá yìí. So kí l'Àkànbí Ọlọ́ba fẹ́ sọ? Bàbá wa Ààrẹ Almaroof, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ bí wọ́n ṣe nífẹ̀ẹ́ Portable tó, torí mi náà máa ń rí program wọn tó máa ń ṣe fún Portable. Tí any challenge tó bá ṣẹlẹ̀ sí Portable, bàbá yìí máa ń dúró tán fún. So ọmọ Yorùbá dẹ̀ ní Portable náà, òun ní àti rí message wọn. Wọ́n dẹ̀ ní àbọ̀ ọ̀rọ̀ ó tọ́ sọmọlúàbí, tó bá dénú rẹ̀ àdòdìdì. Fún díẹ̀ yìí, Portable, ìwọ náà mọ àtúnṣe tó yẹ kó ṣe lórí ọ̀rọ̀ yìí. Àtúnṣe tó dẹ̀ ṣe àpáláṣẹ fún ọ, torí wọn náà ọkùnrin ni ẹ́, baálé ni ẹ́, but gẹ́gẹ́ bí bọ̀ìbọ̀ì tájọ jẹ́, gbogbo wa là ń gbádùn ẹ̀, gbogbo wa là ń fi ọ. Ikú kan ò dẹ̀ ní pa, àrùn kan ò ní ṣe ẹ́, wàá rí gbà tiẹ̀ náà lò. Sàásù, tó bá ń gbọ́ wa, ìwọ náà máa túnṣe tó yẹ kó ṣe. Fi ó kan kó èjì kó gba pálàṣẹ yìí bàbá lọ. Bàbá ò sí láyé mọ́, bàbá sì wà láyé. Kó lọ ṣe àtúnṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Àwọn ò pé kó wá apologize lórí media, àpé kó wá bẹ̀bẹ̀ lórí media, àwọn ò kó yẹn jẹ. Ó yẹ tẹ ọkọ̀ létí, àṣírí ẹ̀ bó Ọlọ́run kẹ́ ọ, lọ ṣe àtúnṣe nílùú Ọ̀yọ́. Èmi ò fẹ́ sọ̀rọ̀, but èyí tí mo wí yìí náà, àrò àárọ̀ mọ́. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ló jà wá lójú, kò ń ṣe ìjà ká máa gbéra wa ṣépè. Àwọn bàbá wa dẹ̀ lọ wọ́n bọ̀, wọ́n ní ẹni tó bá ṣépè fún yàn, èèyàn mẹ́ta ló nípìn níbi èpè: ìwọ tó ṣẹ́ èpè fún yàn, àtàwọn tó gbọ́, àtẹni tó ṣẹ́ fún, ẹjọ́ sí ààrẹ ní bàǹbà sí ni. So that is the reason why tí Àkànbí ò like kó máa ṣépè. And kí ló fèpè níbi ọ̀rọ̀ yìí? Àlàyé ọ̀rọ̀ ni. Gbogbo wa la mọ̀ pé Sàásù ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni, Yorùbá ló fi ń jẹun. So ẹ jí ká ọmọdé ò dẹ̀ ní mẹ́ẹ̀kọ́ jẹ títí kó má ra lọ́wọ́. Gbogbo ẹ̀yin bàbá wa tọ́rọ̀ yìí ká lára, ẹ jí ká forí jì Sàásù. Ọlọ́mọ ẹni ò kí ń burú títí ká lè fẹ́kùn pàjẹ́. So ẹ jí ká forí jì, ẹ jí ká wò pọ̀ mọ́ wa náà ni.
Bẹ́ẹ̀ Sàásù, tó bá ń gbọ́ wa, lọ ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n ti rebi àgbáńrè. For me personal, mi ń like kí n máa sọ̀rọ̀ ẹni tó ti kú. Fáyìn ìjọba gbọ́ program tí mo ṣe lórí ọ̀rọ̀ Sàásù lánàá, mi ń dárúkọ bàbá gan bẹ́ẹ̀, torí bàbá ti jù wá, wọ́n ti fi ikú sàgbà anybody. So ẹni tó ti kú, a lẹ́tọ̀ọ́ láti máa yẹ̀yẹ́ rẹ̀ mọ́, a lẹ́tọ̀ọ́ láti máa a bá sọ̀rọ̀ nípa àwọn gan nǹkan dáadáa tó ń ṣe sílẹ̀ ló yẹ ká máa sọ̀rọ̀ nípa ẹ̀. Kọ́lọ́run bá wa foríjì bàbá lẹ́ẹ̀kan sí. So Sàásù, ṣe àtúnṣe. Tó bá gbọ́ prógrámù tí bàbá wa Ààrẹ Almaroof sọ, wọ́n bínú sí ẹ gan. Ọ̀rọ̀ yẹn dẹ̀ dùn wọ́n, wọ́n dẹ̀ fẹ́ ọ, wọ́n fi ọ débi tí wọ́n gé ò lérò bẹ́ẹ̀. Wọ́n lọ́mọ ọmọ ẹni ní tọwọ́ ẹni bepo. Kò dẹ̀ sí ẹni tí wọ́n borúkọ bàbá ẹ̀ jẹ́ tí ò ní jáde láti sọ̀rọ̀, àyàfi ọmọ àlè. Wọ́n ń bú bàbá mi, máa sọ pé tó bá bí ọ̀dà wá bú bàbá mi wájú ta lé wa, àìlè já ní tó bá lè jábí tó ti bú bàbá ẹ̀ náà ni wàá ti sọ̀rọ̀. So àròyé ò kágbọ̀n o, afẹ́fẹ́ ló ń gbé lọ. Sàásù Ọmọlálọmí, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó mọ ohun tó tọ́ àti ohun tó yẹ, ṣe àtúnṣe. Ọmọ aráyé ò ní gbogbo rẹ jẹ́ o, ògo rẹ ò dẹ̀ ní wọ mi títí láéláé. Yóò wọlá àwọn gba irúnmọlẹ̀, yóò wọlá àwọn alálẹ̀lẹ̀ Yorùbá. Ògo rẹ ò ní wọ mi o, láṣẹ Èdùmàrè. Orí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀, torí tàṣẹ ní tèdùmàrè.